Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Ògúnwùsì Ọ̀jájá the Second, Ọọ̀ni of Ife. Mo kí ẹ o, wàá pẹ́ lórí oyè bàbá rẹ, ọmọdé ló fi jọba, wàá dàgbàlagbà ọba. The Olú of Warri, Ọba Ogiame, I salute you for coming all the way from Warri Kingdom to commemorate this occasion with us. The Holy Bible says, teach us to number our days so that we truly live and achieve wisdom. That is Psalm 90, verse 12. A famous author said, noble birth imposes the obligation of noble action, which in Latin means due di levis. I like to quote from a recent publication in the Saturday Tribune by Professor Siyan Oyeweso. The quotation runs thus: open, the political and territorial integrity of Alaafin was a source of prestige and now all over. Yorùbá ní Aláàfin kì í bí ni ká máa wá ọlọ́lá kiri. Ọba Ọ̀yọ́ kì í bí ni ká ṣàṣìgbà. The role and depth of Oyo influence in nurturing a Yoruba identity and consciousness among Yoruba has continued to resonate across generations and boundaries. Powerful Alaafins did not complement the existing structure. They also enhanced and strengthened it for generations to come. When Atiba founded New Oyo amidst tension and apprehension, he ensured that the integrity and safety of the people were safeguarded. Oyo is indeed the embodiment of Yoruba culture, tradition, and heritage. It is the mirror through Yorubas are understood in the contemporary times. George I and George II, who ruled England respectively, were from Hanover. Hanover is one of the 30 confederacies that made up the German nation. They were united together by Otto von Bismarck, who they call Iron Chancellor. Since the kings who ruled England, that is the Tudor dynasty, could not speak English and could not communicate with their subject, an arrangement was made in Parliament that the party that had majority in Parliament should preside over the meeting of the cabinet to represent the king. By the way, if you study English history or European history, you know that there are two parties in Britain originally, the Whigs and Tory, that metamorphosed into Labour and Conservative Party respectively. The leader of the Whigs Party that had majority in Parliament was Robert Walpole. He practically appointed all his ministers and insisted that all of them must form the sole opinion with himself. That began the duty of responsibility of cabinet system in Britain. That was 1740. But 1630, Alaafin Ajagbo in Yoruba land had devised this separation of powers. Bowen, who toured the interior of Africa in the early 19th century, opined that the highest excellence about the first form of government among the whites lies in separation of power to prevent abuses. Strange as this may seem, the Central African people, Yoruba, have studied this policy out and reduced this into practice long before the whites settled in America and before the Baron exported this to the Margaret Britain. What I want to make out is that Yoruba devised cabinet system as a matter of conscious policy. So what we gave to the world is separation of powers. So when you are talking of constitutionalism, it's inbuilt, it's in the marrow, it's in the blood of Yoruba race.
And that is why Yoruba will not tolerate a dictator or a tyrant. Marina Jalafi coincided a period when country was faced with myriads of development challenges, not the least of which was the social malaise that followed periods of political instability and long period of military dictatorship. The issues which have posed formidable threat to our fledgling democracy, except Boko Haram insurgency, have remained corruption in high places, moral decadence, extreme and widespread poverty, insecurity, and poor leadership. Our quest for unity, peace through democracy and good governance have generated debate and discussion, all of which I have never shied away from. State wọ́n ti tì í pamọ́ sí archive ìjọba, àwọn Ọ̀ṣun ò ní lọ́wọ́. Nígbà tí wọ́n ń du Ọọ̀ni, wọ́n ní gbogbo ọmọ ọba kó máa kọ̀wé wá, gbogbo wọn kó máa kọ̀wé wá, kó máa duyè. Ṣùgbọ́n èmi mọ̀ pé ìdílé mẹ́rin ní jẹ́ Ọọ̀ni of Ifẹ̀. Ìdílé Ọ̀ṣunkọ́lá, bẹ́ẹ̀ ni bàbá wa Adérẹ̀mí, ọmọ Adékùnbí Òǹpẹ̀tù, ibẹ̀ ló ti wá joyè. Nígbà náà ní Ọ̀yọ́ State láti ṣe declaration yẹn. Adájọ́ tó jẹ́ Nẹ́kàn Adémọ́lá ní High Court Ọ̀yọ́ ni wọ́n kó ṣe. Wọ́n mọ̀ Ọ̀ṣùnkọ́lá tó bá jẹ tán, Gíẹ̀sì ó jẹ, Ògbóòrú ó jẹ, Láfigídì ó jẹ. Nígbà tí Ọ̀ṣùnkọ́lá kú tán, wọn ò mú Gíẹ̀sì ìdílé Ọọ̀ni tó jókòó yìí. Wọ́n mú ìdílé Ògbòrú. Nígbà tó tún fẹ́ jẹlé, nígbà tó tún lọ, tí wọn bá fi ìdílé Ọ̀jájá tó jẹ́ Gíẹ̀sì joyè, a jẹ́ pé sáfù yóò tún lọ, generation mẹ́ta ni ó tó kan Ọọ̀ni. Mo gbàṣẹ lọ́dọ̀ gọ́vnà mi pé ìwé tí mo ní lọ́wọ́ o, ní tí àwọn ìjọba lọ́sùn ṣe yìí o, kò bá mu o. Ìdílé Ọ̀jájá ni wọ́n tún fẹ́ filẹ̀ yìí o. Ṣé mo lè dá sí? Wọ́n ní dá sí. Wọ́n á lọ bá gọ́vnà wa Arẹ́gbẹ́ṣọlá. Declaration ni which is registered one. Ẹ jẹ́ kí ìdílé Gíẹ̀sì joyè o. So bí wọ́n ṣe mú ìdílé Gíẹ̀sì tí Ọọ̀ni Ìrìṣà yìí fi jẹ́ nìyẹn. Kí ló fà á? Intellectualism, record, searching, and knowledge acquirement ló jẹ́ kí n ṣe báyìí. Mi ò mọ Ọọ̀ni yìí o. Nǹkan mẹ́ta ló ṣẹlẹ̀. Ẹni tí mo fìwé rán, ó débẹ̀ nígbà tó dọ́dọ̀ Arẹ́gbẹ́, wọ́n já envelope, òfìfo envelope yẹn gbá. Ó sì yọ ìwé tí mo fi rán. Arẹ́gbẹ́ lòun ò rí ìwé ńbẹ̀, wọ́n kàn fi envelope ní, ó kò sí àgbà ni ẹ. Ẹ̀gbọ́n kábíyèsí Ọọ̀ni lèmi mọ̀. Démọ́lá ni mo mọ̀. Nígbà tí Démọ́lá wá pé mo ní ìdílé ní ọ̀jẹ́, wọ́n bá mi pé àbúrò mọ̀ ti yẹ ọ́ fìfẹ́ àbúrò ẹ̀ náà ni kò sí. Káró sọ̀rọ̀ mọ́dì, káfìdíró sọ kí ìdísá má ti wà lófòfò. Mo dúpẹ́ lọ́dọ̀ àwọn gómìnà yìí tó fi nǹkan ránṣẹ́ sí wa. Gómìnà Arẹ́gbẹ́ṣọlá ti rán igbákejì wọn wá, ó fún wa lówó, a ti gbé fún àwọn báńkì. Ìyàwó Amósùn, gómìnà Ogun State, ó wá, baálé ìran rẹ̀ sí wa, wọ́n ti lọ nísìn. Ìyálóde gbogbo ilẹ̀ Yorùbá, Àlàbá lọ́sìn, ó kọ̀ sí mi, ó gbé nǹkan, òun náà ti fún wa lówó. Mo dúpẹ́ lọ́dọ̀ yín. I want to acknowledge His Excellency, the Consulate General of the United States of America. He has been a good friend and has always invited me for the celebration of United States Birthday. May you serve meritoriously here in Nigeria and wherever your diplomatic post desire. And his wife. Mo dúpẹ́ lọ gbogbo òmùtúmùwà lọ́kùnrin lóbìnrin tẹ́ ẹ péjú sí níbi lẹ́nìí. Kí ni mo lè sọ? Yorùbá gbọ́n púpọ̀ jù. Ọ̀rọ̀ kan wọ́n lè lò ní ọ̀nà 100. Ẹ ṣé o, ẹ kú jókòó, ẹ kú kàlẹ̀ o, ẹ kú ìbánidárò o, ẹ kú ìbánidásí o, ẹ kú, ẹ kú, ẹ kú. Mo sì ti kọ́ 800 kètì tán. Ẹ kú jókòó, ẹ kú ìfẹ́ o, ẹ kú ìbánidásọ̀rọ̀ yìí o. Ọlọ́run yóò ṣẹ̀yìn náà lólóríire bí Ọláyíwọlá o. Mo dúpẹ́ o.
Kábíyèsí, ikú bàbá yèyé, Ọba Dr. Lamidi Ọláyíwọlá Adéyẹmí the third. Cutting of the cake, right? Mama.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.